Salamu alaikum warahmatullahi ya Sheikh. Òru ni mo wo, òru òní. Ok, òru náà ni mo tiẹ̀ wo méjèèjì èyí tí mo kọ́kọ́ tẹ́ kọ́kọ́ ṣe fún kíní àfa Sàrùmí. Mo ní náà mo tún wá wo ẹlẹ́ẹ̀kejì yìí tí ẹ gbọ́ tí wọ́n tí náà ni mo gbọ́ bẹ́ẹ̀ tí ń fún ẹ lẹ́sìn yẹn ni mo ti ń gbọ́ nǹkan tán sọ. Ọ̀kan bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ hámà lé lórí wípé ṣé nǹkan kan míì wà bẹ́ẹ̀ ni àbí nǹkan àbí eléyìí náà ni. Mo rántí pé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lọ́jọ́ kan tí lórí Dr. Imran Eleha tí mo pe àfa Sàrùmí, tí mo sọ fún ẹ pé ìwà rántí tá a jọ sọ mọ́jọ́ yẹn, ìyìn sì rántí yíyà yẹn. Mo rántí pé mo lọ hajj ní 2023, ìdára àkọsẹ́ between 2022 and that 2023 yẹn náà, nítorí pé mo mọ̀ pé kí n tó lọ hajj ní àjọsọ kò pẹ́ sígbà tí mo lọ hajj yẹn, bóyá 2022 àbí 2020 náà ń sọ fún mi wípé nígbà tí ń sọ pé àwọn nǹkan tí Sheikh Imran ṣe tó dáa, wọn á ní kí n wo nǹkan tán ṣe fáwọn. Wọn ní àlìkímọ́ pé àwọn rí wọn lálìkímọ́ wípé àwọn sálámọ̀ sí wọn, wọn àdáwọn lóhùn. Wọn á ní bóyá wọn gbọ́ yín ni o, wípé wọn gbọ́ wọn ní kọ́lá bí ẹ̀mẹ́ta làwọn sálámọ̀ sí wọn. So ó túmọ̀ sí pé ọ̀rọ̀ kan wà ń bẹ̀ tí ó hàn sí wọn tó sì hàn sí Sheikh Imran tí wọn ò dunnú síra wọn sí, tó yàtọ̀ sọ́rọ̀ ẹ̀sìn. Kódà níjọ́ tá à ń sọ yìí, mi ìrántí ọ̀rọ̀ tá a sọ débẹ̀ mọ́. Wọ́n jẹ́ kó yé mi pé báwo ni Sheikh Imran Eleha ṣe máa lọ gbé ráìsì fún mùdírù, àwọn ń kó fún yàn, ẹ̀ ń kó fún yàn ta, ẹ̀ wọ́n á lọ gbé ráìsì fún nílé. Èmi wọn náà kò tí tó kọjú yẹn oníkẹ́yìn mọ̀ ṣe dáadáa sí ẹni tí èèyàn bá rí pé wọ́n ní ara o, pé àwọn jọ ń kó bòyàn, ẹ̀yin wá ń lọ lẹ́yìn, ìwà mùnáfíkí nìyẹn náà, kíní kan kíní kan. So látara ń tẹ́ sọ pé bóyá nǹkan kan wà ń bẹ̀ tí wọ́n tún ń wò tó yàtọ̀ sí tá a rí níta yìí. Ní tèmi náà conclude ní nítorí ọ̀rọ̀ tí wọ́n sọ ń jọ́ náà lọ́hùn wípé àwọn kí wọn wọn dáhùn lóhùn, bóyá wọn gbọ́ yín wọn náà lóòrò kó tó bí ẹ̀mẹ́ta táwọn sálámù sí wọn tán dáhùn lóhùn níjọ́ náà. Assalamu alaikum warahmatullah.
Àwọn àfẹ́lẹ́ àti pẹ́ lórí àìlú déédéé. Kí lọ́rọ̀ ẹlẹ́ẹ̀kejì láàrin mi àti wọn náà nìyẹn náà. Mo gbọ́, mo wọ ibì kan ní à ń pè ní Adéta nílọrin, wọ́n máa ń ta Islamic material, wọ́n máa ń play orí wọn play Roundabout tí ẹ ṣe ń sáàbọ̀.
Ní roundabout.
Mo ṣe gbọ́ tí wọ́n ń play ọtí àfa yìí nìyẹn. Wọ́n máa ń sọ pé ìyẹn lè sọ ọmọ lórúkọ Muhammad, kó tó sọ lẹ́ẹ̀kejì Muhammad, ẹlẹ́ẹ̀kẹta Muhammad, ẹlẹ́ẹ̀kẹrin Muhammad. Wọ́n ní kó sì lọ. Wọ́n ní gẹ́gẹ́ bí ọ̀kan, ẹ bá mi kí n sọ̀rọ̀ yìí, wọ́n ní ọ̀kan nínú àwọn ẹni Ọlọ́run, Sheikh Ahmad Tijani, ó ti sẹ́nu.
Ọ̀kan náà ẹni Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, sẹ́rí obìnrin ló wà nídìí ní ẹni tó ń tajà níbẹ̀.
Ok, ló ń play.
Mo ṣe wọlé, ah, mo ní ta ni ẹni yìí náà? Mo ní afẹ́lẹ́ ha ni. Ah, wọn náà sọ̀rọ̀ yìí, ẹ Ahmad Tijani. Obìnrin yẹn ní wallahi inú ẹ̀ ń wò pé ah, ilé òun ni àní.
Nílẹ̀ Yorùbá ń bí jẹ́ pé oníkàgbò ti mọ.
Tọ́ mo wá sọ pé ah, ó sì yẹ kí wọ́n bá fàyè sọ̀rọ̀. Fàyè ni obìnrin yẹn ní òun ní nọ́mbà wọn, aláì wọ́n sì fún mi nọ́mbà rẹ̀. Mo ṣe pé nọ́mbà fà ẹnìkan ló gbé. Ẹnìyẹn ni mo ní ẹ̀hún fẹ́ bá ṣe kàn sọ̀rọ̀. Ẹnìyẹn ni ah, pé sọ̀rọ̀ ẹ̀sìn ni mo fẹ́ bá wọn sọ. Mo ní bẹ́ẹ̀ ní láti lọ rẹ̀. Wọ́n ní wọn kì í dáhùn ọ̀rọ̀ ẹ̀sìn lónìí. Ẹnìyẹn ní bóyá ń jọ Thursday àbí Friday ní ìrántí mọ́ precisely.
Bí ẹni ọ̀rọ̀ bí ẹ fẹ́ béèrè béèrè.
So mo ní ó ní Thursday àbí Friday náà mo ráyè nítọ́. Ìgbà tó lóun ṣe ojú bí ọ̀sẹ̀ 3 lọ, mo ṣe lọ sí àlùkò náà, mo kàn pàdé Bá pàdé ara wa.
Bá pàdé ara.
So akíra wa tán, ara rẹ̀ síra wa ṣe gbẹ̀ngàn kan wà. Mo ní mo lákìsì fún mi, mo ní ìfòmù pé nọ́mbà yẹn.
Ṣé ìwà bínú ẹ sọ kan ẹ ríra ẹ kíra.
Bẹ́ẹ̀ni, ah, béèrè báwọn dáwà báwọn kíníkà kíníkà ẹ kúnyànjú kíníkà dáadáa.
Ẹ pé tọ́, alhamdulillah, ojú kojú báyìí, kò sí pé kò sọ̀rọ̀ yìí.
Mo ní àkíyèsí. Wọ́n ní kí ní àkíyèsí? Mo ní níbi programu yìí báyìí, ọ̀rọ̀ ọmọ títọ́ lẹ náà lẹ ṣe ní Islam. Mo ní bọ̀s, mo wá rí i pé ẹ sọ̀rọ̀ kan nìkan pé ah, tó ń sọ pé yẹn lè sọmọ ní orúkọ kan náà, kó bí mo lè sọmọ ní orúkọ Muhammad, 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 Muhammad. Ẹ wá ní gẹ́gẹ́ bí ẹnìkan nínú àwọn ẹni Ọlọ́run ní àkọ́kọ́ nù. Ẹ̀kejì wá tó ní Ahmed Tijani, Sheikh Ahmed Tijani. Ah, mo ní ah, òótọ́ ni àwọn ti rántí pẹ̀lú ìgbọ́ra àwọn ṣàtúnṣe, àwọn ṣàtúnṣe.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wallahi tallahi ní ṣàtúnṣe rẹ̀ ń kọ̀ rẹ̀ tẹ̀ tó ní àti wọn tó ká.
Tẹ́sí gbà pé ah, èmi fíìmù àgọ́ ha ẹ bọ́ ti sọ.
Bẹ́ẹ̀, ìgbà tí ó ya Ramadan tẹ̀lé ṣàkóso kan ti ṣàtúnṣe náà, Ramadan tó wá tẹ̀lé pípàdé mi àti wọn yẹn, wọn máa ń bóyá tó bá fẹ́ bẹ̀rẹ̀ Ramadan àti kí wọ́n fẹ́ parí, wọ́n máa dákọ̀ ọgbà ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run, ó gbé láti rí àwọn sàhábà. Yes, agbọ́ àwọn ẹni Ọlọ́run, àwọn sàhábà nìkan wọ́n bá fọwọ́n pa àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run ni tó wà gbé wá ọmọ wa mẹ́jọ kí wọ́n gbé wọ́n wá gbé exactly, wọ́n tó wá gbé dérí Ahmada Tijani, Ibrahim Niasse, Abdul Jilani, pé pé ah, mo ní láìla àfáyọ.
Àfáyọ̀ àgbà kéésì.
Wọn ọ̀gbá yìí òun nìkan tó wá kọ́ ọ wá tó pẹ́ díẹ̀, wọ́n á pàdé àfa ẹni pé Sheikh náà lẹ́lẹ́ àwọn pàdé wọn lálẹ́ kímánà. Nígbà tí wọ́n ti pàdé wọn láti bẹ̀rẹ̀, wọ́n pàdé lálẹ́ kímánà. Wallahi tallahi, mo wá sálámà sí àfa ní ojú ìyàtọ̀ sí mẹ́rin báyìí, mo ní salamu alaykum, kódà wọn dáhùn. Ẹ wá wò, Ọlọ́run jẹ́rìí sí sọ̀rọ̀, Ọlọ́run tó wá fi ẹlẹ́rìí hàn. Ṣé wàá nígbà tó wá díjọ́ kẹta, èmi àti Ustaz Habib Jumu'a ẹgbẹ́ bí àkàrà jọ ń sọ̀rọ̀, wọ́n sọ pé ẹ̀rù ìwọ̀n táwọn èèyàn ń wò.
Ẹ sọ fún àfààní
Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ sọ̀rọ̀ lẹ́nu, wọ́n mọ̀ láwọn kan lé mo ń sálámà sí wọn níjẹta, wọn dá mi lóhùn o. Wàláhì, Ustaz Habib ní Wọ́n bẹ ní ẹ̀yìn mi níjọ́ yẹn, mi ò ráwọn o. Àwọn ọmọ sálámà tí wọ́n dáhùn, wọn wà láàárín rẹ̀.
Àfáàná sọ bẹ́ẹ̀ báwọn
Bẹ́ẹ̀ ni, wọ́n làwọn rí bí wọ́n dáhùn lóòótọ́. So ní tí mo fẹ́ fàyọ ni pé
Náà bí wọ́n fọṣẹ́ lẹ́yìn ìgbà tí ẹkùn sákìsì.
Bẹ́ẹ̀ni.
So ìpàdé tẹ́ tún pàdé òun ni ọ̀rọ̀ sálámọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, wọ́n ti sọ di ìjà.
Kì í ṣe kí wọ́n pa yín fàbí rárá ìtumọ̀ sọ yé mi.
Wọ́n ti sọ di ìjà. So ní tí mo fẹ́ fàyọ bí ni pé ṣe kí ọmọ sọ pé wàláhì ní ma ṣe sùúrù, èmi sì ma ṣe sùúrù pọ̀, èmi sì bínú, mo sì bẹ́ẹ̀ lọ́wọ́ sùúrù ni, mo sì bẹ́ẹ̀ lọ́wọ́. Wàláhì irọ́ ni, irọ́ ni o. Wọn bẹ́ẹ̀ lọ́wọ́ sùúrù kankan, wọn ò sì lo sùúrù kankan. So tí wọ́n ṣe ni mò ń sọ fún yín. Ẹ bá rí náà, ewu tó wọ́n mú ọkùnrin yìí náà. Ọkùnrin Jamiu yìí, ah ah, ẹwọ nǹkan. So yani bani yastaqim wala takun yani wani wala yastaqim wala udu dami uruqa qawma wa yashaw sama shawa shawa wani إذا wani wa kun rajulan ala hawali jaddan wani wa idha italaqat azfaruhu bishawa shawa. Wani má jẹun tó ṣe pé yóò burú, má jẹun tó ṣe pé yóò burú, tó ṣe pé tí ọwọ́ rẹ̀ bá kọ́, idha italaqat azfaruhu, tí ọwọ́ rẹ̀ kánà rẹ̀ bá kọ́ agbárí èèyàn ṣáwà tí ó ti fàyà, wọ́n fọpọlọ wọ́n forí yẹn ya tọ́kọ̀ rẹ̀ bá mú ní orí, ó ti mú lórí tọ́ báyìí, yọ̀ǹda rẹ̀ kó sì mí náà àwọn yọ̀ǹda rẹ̀ nítorí jẹ́ pé èèyàn bẹ̀lẹ̀ òun sùúrù èèyàn tí ń jẹ́ bẹ́ẹ̀ nítorí ìfẹ́ ká máa gba ìtàn jẹ́ lára ẹnu dídùn.
Tó sì mọ̀ sí
So bákan náà.
Ṣé àwọn bínú kò yẹ kí bí a kankan pa yín pọ̀ tí ó wá mú yàn pé ah, ẹni yìí ẹ wo, ẹ jẹ́ nǹkan sákèsí lórí ẹ̀ torí pé ó ṣèlú náà níbi kan. Ẹ lè sálámọ̀ sí wọn níjọ́ ní.
Bẹ́ẹ̀ni, kọ́lá tí bá tẹ̀ ṣe nǹkan fún wa, ṣé wọn mọ̀ pé sálámà lágbára ju ẹ̀yìn dídáhùn sálámà lágbára ju dáhùn sálámà?
Sálámà, bẹ́ẹ̀ni.
Kọ́lá tó bá tẹ̀ mo ní kankan lẹ́mìí sí ọ, sálámà alaikum, alaikum sálámà, àfáà yìí ẹ̀ṣẹ̀ nǹkan báyìí báyìí
Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ní wọn tẹ́ kàn sákèsí pé àyè tí mo gbọ́, tí mo gbọ́, tí mo gbọ́ nì náà kí sọ wá sọ.
Tí mo fẹ́ yọ jáde nílé ni pé kẹ́fì lè mọ̀ wípé àìṣedéédéé lórí súnà ní sọ̀rọ̀ ìsọ pé Ahmada Tijani ẹni Ọlọ́run.
Kẹ́yìn tó máa polówó ẹni táwọn
Àkọ́kọ́ náà ìsọ pé kọ́lá ibùn Sheikh Islam Taymiyyah tí yẹn lè sọ pé ẹni Ọlọ́run, ṣé ó lè ẹni lè sọ pé Ó ní Sheikh Islam Taymiyyah, Ọlọ́run wala tuzakku anfusakum huwa a'lamu biman ittaqa.
Ok, ó yé mi.
Nínú usulu ahli sunnah ni pé tí al-yu'ayyanu al-wali, kí n sọ pé lágbájá Bí àyìnì pé lágbájá wòlíì Ọlọ́run.
Bi'aynihi. Àbí kó nǹkan fúnra pé wòlíì
wòlíì ni mí, wàláhì wala tuzakku anfusakum huwa a'lamu biman ittaqa. Aládìsí pọ̀ rẹ́kẹ́tẹ́ tàbí ní ká má ṣe bẹ́ẹ̀. Àdébíwá tó bá tẹ̀ wá rí pé ẹni yìí dá, ó dúró tẹ̀sán Ọlọ́run, ó dúró tẹ̀sán ànábì, ó ṣe gbẹ gbogbo ẹ̀ lórí orí kọ̀kọ́ rẹ̀, kò wá sí làkúdà illa an tamdah wa tuthni alayhi.
Pé kò yín.
Pé àfi kéèyàn ń wọlé yìí kó wá sọ pé ahsibuhu kadha wallahu Wala uzakki ahadan ahadan ala Allah wala uzakki ala Allahi ahadan.
Wallahu hasibuhu.
So n tí yóò wúlò pé tọ́ àrò báwọn ẹni rẹ ni wọ́n àrò So iná mo fi sọ pé n tí ń jẹ́ sọ́nà Ànábì sallallahu alaihi wasallam, sàlàfíà àti ti 2000 àti títí pinlẹ̀, kò sí ètò kílẹ̀ sáfà, kò sí ètò kílẹ̀ sáfà níbẹ̀ níbi ọ̀rọ̀ yìí.
ẹni Ọlọ́run ni wọ́n.